Ìkànnì Melody 100.7 FM nílùú Ìbàdàn, aago 4 ìrọ̀lẹ́ ti lù.
From Melody 100.7 FM, Ibadan, Oyo State, Nigeria. The time is 4 p.m.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
Good evening. This is Melody 100.7 FM. Here is the 4 p.m. news as read by Mobola Badekale. First, the major news headlines. UK backed $40.5 million deal to boost Nigeria's cocoa industry. House of Representatives seek tough measures against murder, manslaughter, and others. Appeal Court affirms Oba Olaoye as Soun of Ogbomoso. And on sports news today, Gombe United sign in five new players. And now the news in details. Nigeria's cocoa industry has received a significant boost with a $4.5 million investment from British International Investment, the UK's development finance institution, in partnership with John Vance Group. This was disclosed by the head of Office and Coverage Director BII, Benson Adenuga, today at the signing ceremony between BII and John Vance. The investment aims to enhance cocoa production, increase global exports, and drive sustainability in Nigeria's agricultural sector. John Vance Group, a key player in Nigeria's cocoa processing and export sector, announced that the funding will help its subsidiary Premium Cocoa Products, Ileoluji, scale up production from 13,000 metric tons to its full installed capacity of 30,000 metric tons per year. This partnership aligns with John Vance Group's ambitious sustainability goal of achieving 100% traceable cocoa by 2027, with at least 90% of its products now certified. The House of Representatives in Abuja has called on the relevant federal government agencies to implement tough measures against homicidal and femicidal acts in Nigeria. The resolution of the House followed the adoption of a motion during today's plenary and moved by Rivers lawmaker Honorable Awaji Inombek Ambiente and three others. Drumming support for the motion, Honorable Ambiente noted that the right to life is a fundamental human right guaranteed by the Constitution. The lawmaker lamented that a rise in homicide cases, including murder, manslaughter, and other violent crimes leading to the termination of life, have been on the rise across the country, thereby provoking a public demand for justice. He said femicide, which is the intentional killing of women and girls due to their gender, has become a significant concern, with several reported cases in recent years. The House followed the adoption of the motion and urged the National Judicial Council to facilitate the designation of special division within existing courts at all levels to expeditiously handle homicide and femicide, as well as other related cases. The Court of Appeal sitting in Ibadan has upheld the selection and installation of Oba Ghandi Olaoye as the Soun of Ogbomoso, overturning an earlier ruling that nullified his appointment. In his judgment today, Justice Yagata Nimpa, who led a three-member panel, ruled in favor of Oba Olaoye on all 10 grounds of appeal.
Justice K.A. Adedokun of the Oyo State High Court, Ogbomoso, had on October 25, 2023, nullified Oba Olaoye's selection, describing the process as irregular, null and void for failing to comply with the provision of the 1958 Soun Chieftaincy Declaration. However, the appellate court set aside the lower court's judgment, effectively reaffirming Oba Olaoye's legitimacy as the Soun of Ogbomoso. Still on the news this evening, the Association of Resident Doctors, University College Hospital, UCH Ibadan, have embarked on an indefinite strike. The association's General Secretary, Dr. Uthman Adedeji, while speaking with journalists in Ibadan, the Oyo State capital, stated that the strike was due to a power outage in some of the hospital's residential areas. It would be recalled that the Ibadan Electricity Distribution Company, IBEDC, reconnected UCH last Wednesday after more than 100 days of power outage. The association had earlier issued a communique that members would embark on an indefinite strike if electricity was not restored no later than 4 p.m. yesterday. Dr. Adedeji said while electricity had been restored, only some parts of the residential quarters were reconnected. He added that the association is left with no other option than to embark on the earlier planned total and indefinite strike until all residential quarters are reconnected. And finally, in the world of sports this evening, Gombe United have completed the signing of five new players for the second stanza of the season. The newly recruited players are Bidemi Woko from Bendel Insurance, Abraham Audu signed from El Kanemi Warriors, Umar Musa Ladua joined from Sokoto United, while Abdullahi Mohammed Yayo and Dakar Peter moved from Zamfara United. Meanwhile, Gombe United have also announced Bello Muhammad Alhaji Yel, Walid Abdullahi Jika, and Abdurazak Mohammed to the first team. Gombe United expressed optimism that the new addition will significantly bolster and contribute towards their target for the new season. They currently occupy third position on Group C table. We've now come to the end of the news at 4 p.m. from the studios of Melody 100.7 FM. Do well to join us on our social media platforms for more news stories and excellent programming. The news was compiled and produced by Boluwaji Ogumola and is edited by Temi Tokwe Brema. I am Mobola Badekale. Good evening and thank you for listening.
Melody 100.7 FM. Rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM, Báṣọ̀run nìbàdàn.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ kú ìrọ̀lẹ́, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ilé wa la mú wá fún yín látìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adébọ́lá Adébáyọ̀ ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ilẹ̀ Gẹ̀ẹ́sì dókòwò 40 mílíọ̀nù náírà ó lé sínú okòwò kòkó lórílẹ̀‐èdè Nàìjíríà lójúnà àti jẹ́ kí ó rú gọ́gọ́ sí i. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí pè fún ìgbésẹ̀ tó lọ́rìn tako ìwà ìṣekúpani, ìwà pípani bíi ẹni pa adìẹ Àtàwọn ìwà burúkú míì. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn fìdí ìyànsípò Ọba Ọláoyè múlẹ̀ gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Gombe United ra àwọn agbábọ́ọ̀lù tuntun márùn-ún míì. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹ̀ka ìdókòòwò kòkó lórílẹ̀‐èdè Nàìjíríà ti rú gọ́gọ́ sí i níbi iléeṣẹ́ ọ̀hún ṣe rí ìdókòòwò 40 mílíọ̀nù ó lé dọ́là gbà látọ̀dọ̀ iléeṣẹ́ ìdókòòwò nílẹ̀ Gẹ̀ẹ́sì, iléeṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè ètò ìṣúná nílẹ̀ Gẹ̀ẹ́sì pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ John Vest. Èyí jẹyọ nínú àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà iléeṣẹ́ náà Benson Adenuga buwọ́lù lónìí láàrin iléeṣẹ́ méjèèjì ọ̀hún. Ètò ìdókòòwò náà ló fojú sun mímú ìdàgbàsókè bá okòòwò kòkó àti láti máa kó ọjà lọ sílẹ̀ òkèèrè, èyí tí wọ́n ń pè fún kó túbọ̀ rúgọ́gọ́ sí i. Àjọṣepọ̀ tó wà níbàámu pẹ̀lú àfojúsùn John Vest Group ọ̀hún ní láti ní ìlọ́po méjì kòkó tó wà lásìkò yìí kó tó di ọdún 2027, tó sì jẹ́ pé àwọn ìdá 90 àwọn nǹkan tí wọ́n bá fi pèsè ni yóò gba òǹtẹ̀. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí nílùú Àbújá ti ké sí gbogbo àwọn àjọ ìjọba tọ́rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ tó nípọn tako ìwà ṣíṣekúpani àti bí àwọn ọkùnrin ṣe ń ṣekú pa àwọn obìnrin lórílẹ̀‐èdè yìí. Ìpinnu ọ̀hún ló wáyé lẹ́yìn àbá kan tí Ọ̀nàrẹ́bù Awaji Inombek Abiante tó jẹ́ aṣòfin láti ìpínlẹ̀ Rivers mú wá síwájú ìjókòó ilé. Aṣòfin ọ̀hún kọ̀rọ̀ ojú sí bí ìwà ìṣekúpani ṣe ń gògò sí i, tó sì sọ pé ó ṣe pàtàkì láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ó ṣàlàyé pé ìwà mímọ̀ọ́mọ̀ ṣekú pa àwọn ọmọbìnrin àtàwọn ọmọdébìnrin tí ń kọni lóminú níbi àkọsílẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ń pọ̀ sí i lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí. Ilé wa ké sí ìgbìmọ̀ tó ń rí sí ẹ̀ka ètò ìdájọ́ láti ṣe àgbékalẹ̀ ẹ̀ka pàtàkì kan nínú àwọn ilé-ẹjọ́ tó wà nílẹ̀ ní gbogbo ìpele tí yóò máa gbọ́ ẹ̀sùn ìwà ṣíṣekúpa ẹlòmíì àti mímọ̀ọ́mọ̀ ṣekúpa àwọn obìnrin lórílẹ̀‐èdè yìí. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó fìkàlẹ̀ sílùú Ìbàdàn ti fòǹtẹ̀ jan ìyànsípò Ọba Ghandi Ọláoyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tó sì fagilé ìdájọ́ kan tó ti kọ́kọ́ gbégilé ìyànsípò rẹ̀ tẹ́lẹ̀. Nínú ìdájọ́ rẹ̀ lónìí, onídàájọ́ Yangata Nimba tó darí ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta gbé ìdájọ́ náà kalẹ̀, èyí tó kọjú re sí Ọba Ọláoyè. Onídàájọ́ K.A. Adédọ̀kun tilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ 25 oṣù kẹwàá ọdún 2023 fagilé ìyànsípò Ọba Ọláoyè, tó sì ṣàpèjúwe ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu. Àmọ́ tílé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ti wá fagilé ìdájọ́ ọ̀hún báyìí. Ẹgbẹ́ àwọn dókítà onímọ̀ ìṣègùn òyìnbó tó ń gbé láyìíká ilé-ìwòsàn ẹ̀ka tiléèwòsàn olùkọ́ni UCH nílùú Ìbàdàn ti mórílé oko ìyanṣẹ́lódì aláìnígbèdéke báyìí. Akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Dókítà Uthman Adédèjì, lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Ìbàdàn, ṣàlàyé pé ìyanṣẹ́lódì ọ̀hún ló wáyé látàrí àìsí iná ọba láwọn ibùgbé kan nínú ọgbà ilé-ìwòsàn náà. Ẹ ó rántí pé iléeṣẹ́ apínná ẹ̀ka tìlú Ìbàdàn dá iná ọba padà sínú ọgbà UCH lọ́jọ́rú ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn tí ilé-ìwòsàn náà ti wà nínú òkùnkùn birimùbirimù fún 100 ọjọ́ ó lé. Ẹgbẹ́ ọ̀hún ti kọ́kọ́ fi àtẹ̀jáde kan léde pé wọn yóò mórí lóko ìwòsẹ́níran aláìnígbèdéke tí iná ọba kò bá tàn nínú ọgbà ọ̀hún kó tó di aago 4 ìrọ̀lẹ́ àná. Ìròyìn gbé pé bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dá iná ọba padà sínú ọgbà ilé-ìwòsàn náà, àmọ́ síbẹ̀ àwọn apá ibì kan láwọn ibùgbé ọ̀hún ni Táwọn dókítà ń gbé ni kò tíì ní iná, tó sì jẹ́ pé kò sí ọ̀nà àbáyọ míì ju kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì lọ títí di ìgbà tí wọn yóò dá iná ọ̀hún padà káàkiri inú ọgbà ọ̀hún. Lẹ́ka eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Gombe United ti parí ìgbésẹ̀ ríra àwọn agbábọ́ọ̀lù tuntun márùn-ún fún ìṣìkejì sáà yìí. Àwọn agbábọ́ọ̀lù tuntun ọ̀hún ní Bídèmí Owókò láti Bendel Insurance, Abraham Audu láti El-Kanemi Warriors, Umar Musa Ladiwa láti ikọ̀ agbábọ́ọ̀lù Sokoto United, Abdul Mohammed Yayo àti Daka Peter láti inú ikọ̀ Zamfara United. Wàyí o, ikọ̀ Gombe United tún fún Bello Mohammed, Walid Abdullahi Jika àti Abdulrasaq Mohammed lọ sí ìpele ikọ̀ àkọ́kọ́. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Gombe United wá fi ìgbàgbọ́ hàn pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wọn yóò kópa takuntakun láti jẹ́ kí àfojúsùn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ní sáà yìí kó wá símúṣẹ ní bí wọ́n ṣe wà ní ipò kẹta lórí tábìlì ìpín kẹta báyìí. Ká tó mú ìròyìn ilé wa wá sópin, àwọn kókó tá a mẹ́nubà rèé lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé ilẹ̀ Gẹ̀ẹ́sì dókòwò 40 mílíọ̀nù dọ́là ó lé sínú okòwò kòkó lórílẹ̀‐èdè Nàìjíríà lójúnà àti jẹ́ kí ó túbọ̀ rúgọ́gọ́ sí i. Bẹ́ẹ̀ la fi tó yín létí pé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí pè fún ìgbésẹ̀ tó lọ́rìn tako ìwà ìṣekúpani, ìwà pípani bí ẹni padìẹ àtàwọn ìwà burúkú míì lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ gẹ́ la fi tó yín létí pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn fìdí ìyànsípò Ọba Ọláoyè múlẹ̀ gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Lẹ́ka eré ìdárayá láti mú wá fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Gombe United ra àwọn agbábọ́ọ̀lù tuntun márùn-ún míì. Tó èyí lópin ìròyìn ilé wa fún tòní. Bólúwájí Ògúnmọ́lá ló kó ìròyìn jọ, Tèmítọ́pẹ́ Braimah ló ṣe àtúntò rẹ̀, Adébọ́lá Adébáyọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa.
Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá.